Wálé.
Ẹni rẹ ní Ajílàwà àlè, ẹni rẹ ní ọmọ wa tí a bí nílùú Òwu tó ń fowó gbẹ̀sìn ànábì ga, ànábì náà àgbè ẹ̀ Ajílàwà àlè ẹni Ọmọ ìlú Òwu ti dúró sẹpẹ́ níbi ẹ̀sìn tá fi rán Muhammadu.
rẹ ní.
Ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn wa.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba.
الحمد لله.
Béèrè béèrè abẹ̀rẹ̀ àwẹ̀ náà.
الحمد لله.
Tí ìkan bá ti kúrò nínú ẹgbẹ̀rún, ó ń dínkù, ó ń dínkù náà nìyẹn.
ما شاء الله.
Ọlọ́run tó ní kárí ti alákọ̀ọ́kọ́ yìí ṣe láyọ̀ àtàláfíà.
الحمد لله.
Eléyìí tá a tún wà náà yẹn náà, Ọlọ́run jẹ́ àríṣe pẹ̀lú.
اللهم آمين.
Ọlá àjẹkùn iṣu Ọlọ́run.
آمين.
A ti ṣàdúrà fún àwọn ọmọ tó ṣe onígbọ̀wé ètò yìí. Wọn ò gbẹ́sẹ̀ kúrò níbi tí bàbá wọn gbẹ́sẹ̀ sí.
الحمد لله.
Ọlọ́run ò ní jẹ́ ó burú fáwọn náà.
اللهم آمين.
Wárọ̀fà náà.
مكانا عليا.
Bàbá wa fún ara wọn, bàbá Gbọ́láwọn Lawal, Ọlọ́run ọba o, Jannatul Firdaus.
آمين.
Kọ́lọ́n kó bá wa fi sí.
الله يرحمه، الله يكرمه، الله يبعثه في أحسن صوره.
Gbogbo àdúrà táwọn àfáà ti ṣe pátá nípa pé kọ́lọ́n bá kẹ́ wọn, kọ́lọ́n bá gẹ̀ wọn, kọ́lọ́n kó bá ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àmín. Allahumma àmín.
Gbogbo wa náà tí a wá ń gbọ́ ètò náà tàbí tá à ń ṣe ètò náà, wọ́n jẹ́ òburú fáwa náà.
Allahumma àmín.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lónìí, a fẹ́ pe àkíyèsí ara wa sínú àwọn nǹkan tó jẹ́ pàtàkì tá a fi ráàwẹ̀ gbà, tá a fi ní ládá lọ́dọ̀ Ọlọ́run, tí a fi rí ẹ̀san Ramadan yìí. Òun náà la fẹ́ pe àkíyèsí ara wa sí. Tá a bá wọnú Alukuran, torí Alukuran a sì mọ wọnú ara wọn. Bàdà bisimilahi rahman rahim, ó ní adulukum ala tijaratin tujikum min asabin alim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم
من عذاب أليم.
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم
وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
Ẹ wọnú àyà yìí, Ọlọ́run ń ṣàlàyé fún wa pé ọ̀nà ọ̀là kan wà tó ṣe pé
يا أيها الذين آمنوا
tẹ́ ẹ bá tọ ọ̀nà náà, wàláhì ẹ jèrè lọ́dọ̀ èmi Ọlọ́run ọba láyé.
هل أدلكم على تجارة
Ẹ jèrè ọjà òwò tèmi Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe yìí tẹ́ ẹ fi ní pòfo.
تنجيكم من عذاب أليم.
Ohun tó ń jẹ́yà ìyà ẹlẹ́tẹ̀ẹ́ lérò látọ̀dọ̀ èmi Ọlọ́run, látọ̀dọ̀ àwọn tẹ́ ẹ jọ ń gbé, látọ̀dọ̀ àwọn aládùúgbò, látọ̀dọ̀ àwọn tẹ́ ẹ jọ ń kírun, àtẹni tó jẹ́ mùsùlùmí, àtẹni tí ò jẹ́ mùsùlùmí, ẹ sì là kúrò níbi ìyà náà.
تنجيكم من عذاب أليم. تؤمنون بالله.
Alákọ̀ọ́kọ́, ibẹ̀ kọ́ là ń lọ, ṣùgbọ́n ẹni tó ń gbààwẹ̀, ó ti gbọ́, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ló fi ń gbààwẹ̀. Ẹni tó ń kírun, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ló fi ń kírun.
ما شاء الله.
Ẹni tó ń yan sàká, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni. Ìkànnì yẹn.
وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم.
Ibi tá à ń lọ rèé pé ẹ wá sapá yín sójú ọ̀nà ọ̀tọ̀ lọ́hùn. Tá a bá ní jihad, tujahiduna jihad
في سبيل الله.
Wọn ò ní ogé èèyàn lórí, wọn ò ní kó o jíjọ́ kan, kó o kàn dé ṣọ́ọ̀ṣì kan, kó o dẹ̀, kó o spray gbogbo wọn, kó o pa wọ́n. Wọn ò ní o jíjọ́ kan, ogun ẹ̀tẹ̀ tí wàá yí mọ́ra wọn, kó o dé mọ́sálásí. Àìmọye bá a bá kanú ìwé ìròyìn, ó lè jẹ́ ṣọ́ọ̀ṣì ni wọ́n ó lọ ni wọ́n ó pààyàn. Bá a bá kanú ìwé ìròyìn, ó lè jẹ́ mọ́sálásí nírun àsùbá ni wọ́n ó lọ ni wọ́n ó pa àwọn èèyàn dànù. Á rí i pé àwọn eléyìí Wọn ò gbìyànjú kankan sójú ọ̀nà
وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم.
Ibi tá à ń lọ ń bẹ̀, Ọlọ́run ní àwọn dúkìá, àwọn dúkìá tèmi Ọlọ́run bá pèsè fún yín, ẹ fi jagun sójú ọ̀nà Ọlọ́run.
بأموالكم. وأنفسكم.
Ẹ̀mí ara yín náà, àtẹ̀yìn àtàwọn ọmọ, ẹ lò wọ́n sójú ọ̀nà Ọlọ́run. Bí ẹ àmúwálìkún, ibẹ̀ là ń lọ báyìí lónìí. Inú Ramadan la wà yìí. A rí i pé Ramadan ọdún yìí, ààwẹ̀ bá ààwẹ̀ ńlẹ̀ ni.
Masha Allah.
Níbi oṣù 3 sẹ́yìn, tó bá béèrè pé ẹni tó bá ní bíi 100,000 lọ́wọ́ níbi oṣù 4 sẹ́yìn, ó lè ràpò rẹ́ẹ̀sì bíi márùn-ún tó máa gbé sí ṣọ́ọ̀bù, alóhùn náà ń tà.
Masha Allah.
Ẹni tó bá ní 100,000 lọ́wọ́ báyìí, kò gbọ́dọ̀ rajú kánṣó àti àbọ̀rọ̀.
Àmọ̀ tán lábẹ́ ilé.
Àmọ̀tà lábẹ́ ilé. Ẹni tó fẹ́ rà á jẹ gan, agbára ẹ̀ ò gbé.
Kò gbé kíkan mọ́.
Gàárì èèlò ₦200, ₦300. Ẹni tó bá ní 1,200 báyìí kò lè rí gàárì kóńgò rà.
Allah.
Wọ́n ń tà ní ₦200, ó ń pariwo máwọn ọmọ ẹ̀, ẹ̀ mọ́ waste gàárì yìí o.
Allah.
Báwo lẹ ṣe ń waste kínní ìsìn tán wá ń tà ní 1,200? Ṣe rí i pé bàbá mi tàbí ìyá mi yóò fẹ́ ẹ̀nà ọmọ mi, yóò fẹ́ ẹ̀nà pa tó bá waste gàárì.
وتجاهدون في سبيل الله بأموالكم.
Ibi tí mo ń lọ àìtí ìdébẹ̀. Àwa ń pè yín ọlọ́lá wa, à ń pè ẹ̀yin olówó wa. Méjì náà ló ń jẹ wọn ló ń jẹ ẹ̀mí, òun ni wáàsí tá à ń ṣe fúnra wa yìí.
Masha Allah.
Oúnjẹ ara òun ló fẹ́ gbọ́ oúnjẹ ẹ̀mí. Ẹni tí ò jẹun, tí ò rí ohun tí ó fi gbà àwẹ̀, tí ò rí ohun tí ó fi jẹ sáàrì, tí ò rí ohun tí ó fi ṣínu, kò ní gbọ́rọ̀ Ọlọ́run.
Allah.
Alọ́rọ̀ Ọlọ́run kí ẹ ti kíní fún mi jáde.
Ilé kì í wọnú kọ́rọ̀ mi.
Wọ́n lébi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ ọ́. Làwa ṣe ń pe gbogbo ẹni tọ́lọ́run bá pè dá sọ̀rọ̀, tẹ́ ẹ làmì láaka, tẹ́ ẹ lówó, tẹ́ ẹ lọ́lá. Afẹ́kẹ́ yìí náà gẹ́gẹ́ bá a ṣe ṣe nígbà kòró tó ṣe yí pé packaging lóríṣiríṣi ẹ fi ń ránṣẹ́ sáwọn èèyàn torí pé wọn ò ráyè láti lọ bí iṣẹ́ wọn. Kí làwọn èèyàn ó mọ̀ jẹ? Ìjọba ń ṣe tiẹ̀, ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀ ó ń ṣe tiẹ̀, àwọn olówó kọ̀ọ̀kan náà àwọn náà ń ṣe tiwọn. Ó tún ti wá dásìkò báyìí nísìnyí, oníkálukú ráyè lọ bí iṣẹ́. Ẹ̀rí tíjọba fúnra rẹ̀ tó ní tó mọ̀ pé owó tí àwọn òṣìṣẹ́ ń gbà kò tó, ó ní ẹ̀yin kan ẹ máa wá bí iṣẹ́ ní ìjọ 3, ẹ̀yin kan ẹ máa wá bí iṣẹ́ ní ìjọ kówó yẹn lè tó lò Pẹ̀lú bẹ́ẹ̀ kò tó lò.
4, 2. Allah.
Ẹlòmíì tó lọ ṣọ́ọ̀bù ẹ̀ gan-an, ẹlòmíì ò tiẹ̀ rówó rajà sí ṣọ́ọ̀bù, gbèlè ń tajé yóò lọ jókòó síbẹ̀.
Allah.
Ọjà yìí ti wá lé, oníkálukú wá dúró, á ní ẹ lọ kí ọ ẹ wá ṣe ń wojú ẹ̀ báyìí ni o. Àsìkò wá rèé fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá pè dá sọ̀rọ̀.
وتجاهدون في سبيل الله بأموالكم.
Ẹ ti ń ṣe é tẹ́lẹ̀, àkìyìn ẹ kú ìnáwó. A fẹ́ kó lékún lọ́dún yìí, káwọn ibùdó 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 kan wà wípé ṣáwọn èèyàn fẹ́ ṣírun lónìí, ibí ìníkẹ́ ẹ lọ́kẹ́ tí ló máa ṣírun.
Allah.
Ẹ fẹ́ jẹ sàárì, ibí ìníkẹ́ ẹ lọ́kẹ́ tí ló máa jẹ sàárì. Téèyàn bá lọ sí umura, béèyàn bá lọ sí umura lásìkò àwẹ̀ yìí, ó lè má fi kọ́bọ̀ jẹun ní sàárì àti ìṣìnú títí yóò fi lọ tí yóò fi bọ̀.
Allah.
Torí pé ní ìṣìnú báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí aráàmù ni o ní Mẹ́kà, aráàmù ti Mọ̀dínà, àwọn mọ́sálásí mi káàkiri káàkiri, oúnjẹ ti wà. Ṣá lọ ọbẹ̀ kó o jókòó kó o sì ṣinú.
Wọ́n ṣàfọ̀.
Ó bá yẹ pé ní sàárì náà ni àwọn joint kan ti wà lóríṣiríṣi, èyí tó o bá fẹ́ ni, sá lọ ọbẹ̀ kó o gbóúnjẹ kó o sì jẹun. Ẹ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀, torí pé ó lójú ẹni tó ń róúnjẹ ẹ̀mẹ́ta jẹ báyìí nílé ẹ̀ káàwẹ̀ tó dé. Ẹlòmíì gan ó ti se ọbẹ̀ ọjọ́ ti pẹ́, á wò pé èèlò lòun fẹ́ fi rẹja, èèlò lòun fẹ́ fi rẹran. Ramadan ló wá dé yìí, ṣé kó má tún rọ́bẹ̀ sè kó fi jẹ sàárì? Ṣé kó má tún rí nǹkan gbé kaná láti fi ṣínu? La fi ń pe ẹ̀yin tọ́lọ́wọ́n bá Ọlọ́run dẹ̀ ti ṣàdéhùn pé à tó o bá fi lè ná owó ẹ, tó o ná ara, táwọn èèyàn rẹ́rìn látọ̀dọ̀ ẹ, tínú àwọn èèyàn dùn látọ̀dọ̀ ẹ, àà.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Pé èrè tó wọn Ọlọ́run bá ti pèsè kalẹ̀ fún ẹ yóò ju eléyìí tó o ná lọ. Alákọ̀ọ́kọ́, owó ẹ̀ ó pọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ní promotion lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ẹlẹ́ẹ̀kẹta, lọ́dọ̀ àwọn èèyàn gan-an, wọn ò mọ̀ kí ẹ lọ kí ẹ bọ̀ ní pé ah, bàbá wa, ọpẹ́lọpẹ́ yín, àsìkò tí wàá tó báyìí bá a ní gbogbo àwọn bíi joint yìí, àwọn mọ́sálásí kọ̀ọ̀kan, ẹgbẹ́ ìṣinú lọ ọbẹ̀ àmọ̀pẹ́ yìí kan ń ṣe o, afẹ́ kó tún lékún sí fún yín,
Ṣé o.
Masha Allah.
kẹsàn-án tí yín náà lékún, torí báwọn èèyàn bá ti ń rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ yín, bẹ́ẹ̀ lẹ́yìn náà mọ̀ ọ̀gá sí.
Ó lékún sí. Masha Allah.
Ní sáàrì, ẹgbẹ́ lọ ọbẹ̀, ẹ̀ńtọ́lọ́run bá gbà láyè kó lọ mọ́sálásí náà. A dárúkọ mọ́sálásí kan fún wa, gbogbo mọ́sálásí tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́ níṣinú báyìí, gbé èso lọ, oúnjẹ, bó jẹ́ ráìsì ni, bó jẹ́ ẹ̀wà, gbogbo ohun tó o bá ti lè, bó jẹ́ gàrí ni, gbé lọ ọbẹ̀.
Bó jẹ́ gàrí ni, packaging gbogbo
Àti ráwọn bàbá wa kan tán ti ń gbìyànjú, àwọn kan wà, búrẹ́dì ni wọ́n ń kó lọ ní gbogbo òṣìnú.
Allah.
Wọ́n ṣe eléyìí, wọ́n tún fi kún lọ́dún yìí. Ìwọ náà, àwọn kan ṣe eléyìí lọ́dún yìí náà, ọkọ ẹlòmíì àti balẹ̀ pé ṣé mo ti gbààwẹ̀, bá ti lọ mọ́sálásí, mo ti ṣínu. Sàárì lókù tí ó mọ̀ ọ́ lé.
Allah.
Torí náà, eléyìí tá à ń pè é sí la ṣe kọ́kọ́ sọ eléyìí níbẹ̀rẹ̀ Ramadan, tí Ramadan di méjì yìí.
Kó lè rọ̀ wá.
A fẹ́ kẹ́ ẹ náwó yìí nàkúnà.
Masha Allah.
A fẹ́ kẹ́ ẹ náwó yẹn, a fẹ́ kẹ́ ẹ nà nàkúnà, ẹ ná síbi tẹ́ ẹ ti rí ládàgbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ń ṣe bẹ́ẹ̀, àmọ́ yín o, a lè mọ dárúkọ yín.
Ọlọ́run lè lẹ́sàn.
Ọlọ́run ọba lẹ́lẹ́san.
Wọ́n sì mọ̀ ojú wa.
Ọlọ́run ọba mọ̀ yín jọ̀wá fúnra ara wa lọ. Ọlọ́run ó sì bá a sọ yín lẹ́san. Bẹ́ẹ̀ ṣe ń ṣe léṣin yẹn, a fẹ́ kó lékún báyìí lọ́dún yìí fún yín, kẹsàn-án tí náà bá lékún sí i. Àtẹ̀yìn ìyá, àtẹ̀yìn bàbá tẹ́ ń ṣe, kò ní tọ́ lọ́wọ́ yín o, yóò mọ ọ̀pọ̀ sí o, ojú òsì ní tì yín.
Àmín. Àmín.
Gbogbo oníkàlùkù wa náà, ẹ bá sọ polówó nìkan, ìwọ̀nba tíwọ náà bá ní.
Liyunfiq zu sa'atin min sa'atihi.
O lágbára láti bọ́ ẹnu ẹni mẹ́rin.
Wa man qudira alayhi rizquhu falyunfiq mimma ataahu Allahu.
Ìwọ̀nba tó o bá ní náà, ìwọ náà bó jẹ́ pé pure water ló gbé lọ mọ́sálásí, gbẹ̀yìn tó kọ́ di mọ́sálásí báyìí lóníkàlùkù mú pure water ló fi ń ṣìnú, o ti gbaládá lọ́dọ̀ Ọlọ́run. Bó jẹ́ so òun ló ní, o ti gbaládá lọ́dọ̀ Ọlọ́run. Bó jẹ́ oúnjẹ ló gbẹ́ lọ, o ti gbaládá lọ́dọ̀ Ọlọ́run. Irú àwọn ọmọ bàbá wa tí wọ́n ní ká máa gbóúnjẹ ẹ̀mí, Ọlọ́run ó yọ̀ǹda fún wa o, yóò ṣe é ṣe fún yín o, yóò ṣe é ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń ṣe léyìí, wàrọ̀ fàánà o.
Makana aliyya.
Bàbá wa náà, Jannatul Firdaus, kó bá wa fi ṣe ẹ̀san fún wọn.
Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'athuhu fi ahsani suwari. Ọmọ ìlú Òwu ti dúró sẹpẹ́ níbi ẹ̀sìn tá a fi rán Muhammadu, ojú òní ti wá pẹ̀lú èèyàn wa.
Mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, á mọ̀ ọdọ́dọ̀ oníkálukú. Ẹlòmíì fẹ́ ṣe, ó wá wò pé tóun bá ṣe lé nísìn, ṣé wọn ò ní kà sí nǹkan fọlọ́ sóhun lọ́rùn. Àwọn òdọ́dọ̀ yín kẹ́ ẹ ṣe fáwọn èèyàn, àní kẹ́ ẹ ṣe fáwa. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ramadan ti dé, oṣù àpọ́nlé. Ahlan bishari sọ́yìnmi shaharun liqawmil hashimi.